Ṣe ń ga sí i. Ìyá mi, bàbá wọn bí mi dá. Èmi gan-an mo tún múra bí. Lórúkọ ṣe ń ga sí i.
Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà ọba lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Mo kí gbogbo ẹ̀yin yèyé, mo kí gbogbo ẹ̀yin bàbá tó ń gbọ́ mi lénìí. Kí ni topic ní? Òun ni wípé kí ni o? Ológo tó bá lọ́pọlọ á máa di ọ̀lẹ níwájú olófo. Ológo tó bá gbọ́n á máa di ọ̀lẹ níwájú olófo. Torí wípé ẹ rántí pé olófo ò ní nǹkan tó fẹ́ sọnù, olófo ò ní nǹkan tó fẹ́ bàjẹ́, olófo kò ní nǹkan tó fẹ́ pàdánù o. Ológo ni kó ṣọ́ra. Ẹ gbọ́ bí Yorùbá ṣe sọ̀rọ̀ yẹn ni. Wọ́n ní ká dọ̀bálẹ̀ fún ràrá kò mà ní ká má ga. Gbogbo ajá tó bá ń gbó ni Màkọ́lá máa ń sọ lókùúta. Ẹ gbọ́, ẹni tó bá kọ́lé gíláàsì, ẹ sọ fún wọn kó má jùkò. Ìwọ tó kọ́lé gíláàsì, rò dáadáa. Ẹ lọ wo gbogbo àwọn oníjàgídíjàgan àgbáyé. Ẹ rí i pé nǹkan kan bẹ lọ́kàn wọn tó jẹ́ wípé wọ́n wà sad. Gbogbo oníjàgídíjàgan, they don't have foundation. Even kọ́rẹ́ ni kówó fún wọn pé kó lọ bà nǹkan jẹ́, kó kọ́lé, kó ra mọ́tò fún wọn. Ẹ lọ wo ìpìlẹ̀ tiẹ̀ gangan, kò ní ìpìlẹ̀. Ìbànújẹ́ àti ìkorò ó ní ìpìlẹ̀ tiẹ̀. Ìwọ tó wá mọ̀ pé o nípìlẹ̀, tó bá wá nípìlẹ̀, tó mọ̀ wípé o ní ọjọ́ ọ̀la, má bá wọn jókòó síbi tí wọ́n bá ti ń dìtẹ̀ mọ́ ológo. Torí wípé ológo kì í ráàyè láàárín àwọn olófo. Wọ́n lè bú ẹ, wọ́n lè sọ̀rọ̀ ẹ, wọ́n lè lẹ́gi mọ́ ẹ, wọ́n lè sọ ẹ́ lókùúta. Ìran ológo máa ń sá fún olófo ni o. Kì í bá wọn ṣe jàgídíjàgan, kì í bá wọn ṣagídí. Màá máa sọ, màá tún máa tẹnu mọ́. Ọ̀lẹ ni ológo níwájú olófo. Torí olófo wọn ní nǹkan tó fẹ́ sọnù. Àfòmọ́ ni wọ́n. Ẹni tó máa dì mọ́, tó máa fà wálẹ̀, òun ni wọ́n wá. Mò ń bọ̀ ná.
Ìyá mi, bàbá wọn bí mi dá. Èmi gangan mo tún tún ra bí. Lórúkọ òun ṣe ń ga sí i. Bàǹdàkàsà fọmọ ní fowó ṣe o.
Bá mi sáré dán iṣẹ́ yìí wò. Bá mi sáré dán iṣẹ́ yìí wò. Iṣẹ́ yìí máa ń worth ₦500,000 luck. Ó máa ń súnmọ́, ó máa ń mú favour tó worth 500,000 wá fún yàn tó bá lè ṣe. Tó bá lè ṣe. Kí ni nǹkan tí o dẹ̀ máa fi ṣe? Kò ń ṣe nǹkan tó pọ̀. Ó máa ń bring up to ₦500,000. Olófo ò ní ṣerú iṣẹ́ yìí, wọn ní ráyè, ọmọ máa yín mú ni. Ìwọ má jẹ́jà, ológo kì í jẹ́jà. Olófo ló máa ń jẹ́jà. Ológo á sọ fún ẹ pé if I tried and I fail, that is not the end of my life. I will stand up and keep moving until I succeed. Ṣùgbọ́n olófo ó máa dabẹ̀rù ni. Tẹ́ bá ti rí oníjàgídíjàgan, tẹ́ bá ti rẹ́ni tó sọ pé tó bá lè ya kó ya, tó bá lè fọ́ kó fọ́, tẹ́ bá ti rí àwọn tó sọ pé kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló ń bọ̀ ní gbogbo ìgbà, ẹ sá fún wọn, olófo ni wọ́n. Kí lẹ máa bá mi wá? Wọ́n ń pe ewé kan ní ewé arẹ́yìnkosùn. Àwọn míì ní akẹyìnsósùn, but àwọn kan máa ń pè ní arẹ́yìnkosùn. Wàá bá mi já èyí tí ò lójú rárá, tí ò níhò, bá mi já 50. Tó bá ti bá mi já 50, wàá lọ bá mi wá ìyèrè, wàá kà á, wàá make sure wípé ó pé 50. Má ṣe mistake o. Wàá bá mi wá kórónú atare, wàá kà á, wàá make sure wípé ó tó 50. Wàá bá mi wá ata ìjọsìn, wàá make sure wípé ó pé 50. Wàá bá mi get irúworo kóró ni o, wàá bá mi kà á, wàá jẹ́ kó pé 50. Ọlọ́run ò ní ṣe é ní olófo nínú ọdún tá a wà yìí, ológo ló máa jẹ́ o. Olófo níwájú ológo, a máa ṣe apá báyìí, a máa pariwo, a máa fẹsẹ̀ halẹ̀ toró fẹ́ kó súnmọ́ òun kó lè kó bá a. Ṣùgbọ́n ológo tó bá gbọ́n, ó máa sá ni o.
Ológo kì í dúró de olófo o. Tó o bá wà láàrin wọn, àdúrà tí kò ṣáà máa gbà, kọ́ ló ń yọ ẹ́, kọ́ ló ń pín yín níyà. Má bá wọn jà, tó bá bú ẹ, má reply wọn, má ṣe bí ẹni tó rí wọn o. Ibi tí wọ́n ń lọ òun ni kò máa lépa, torí pé olófo ní nǹkan tó fẹ́ sọnù. Ìwọ tó lógo tó lọ́jọ́ ọ̀la, ìwọ ni kò ṣọ́ra o. Irú woro 50, ìyèrè 50, kóró ọmọ atare 50, ata ìjọsìn 50, ewé kan tí wọ́n ń pè ní arẹ́yìnkosùn 50. Bá mi ṣa edé 50 jọ, wàá bá mi get ẹja àrọ̀, ẹja àrọ̀, àwọn ẹja gbígbẹ tó máa ń ká yẹn. Wàá bá mi get ẹyọ márùn péré. Wàá bá mi get ẹyin ẹdìyẹ ìbílẹ̀ ẹyọ márùn péré. Ewé ọ̀là, wàá lọ dáadáa, wàá bá mi rọra ṣe rúsúrúsú sórí ẹ̀, wàá bá mi rọra ṣe rúsúrúsú sórí ẹ̀. Epo, ata, iyọ̀, ó wá nígbà tó ń jẹ́. Ìwọ tó bá nífẹ̀ẹ́ sí, bá mi sọ̀rọ̀ lórí 08066788788. Ìwọ tó bá nífẹ̀ẹ́ sí iṣẹ́ yìí, ó wà fún ẹni tó jẹ́ wípé a ti ń gbé ọwọ́ ẹ̀ sókè, ó ti ń lọ sókè wẹ́rẹ́wẹ́rẹ́, lójijì kò mọ nǹkan tó fà á, ó kàn déédéé stop. Ogún ẹ ò ní di kòròfo. Ẹ gbọ́ dáadáa, ayé ń bínú, àwọn olófo ń bínú, olófo ló dẹ̀ pọ̀ jù nínú ayé. Kí ló ń sọ? Kò sẹ́ni tọ́lọ́run dá tọ́lọ́run ò dá ògo mọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ti di olófo. Kí ló fà á? Àìbìkítà, àìkàsí, àìlẹ́kọ̀ọ́ ilé, àkọ́ọ̀gbà ló máa ń sọ ológo di olófo. Ìyá máa báwí, kò ní gbọ́, á lóun lọ̀gá ìyá òun. Bàbá máa báwí, kò ní gbà, á lóun lọ̀gá bàbá. Bọ́ fowó rán níṣẹ́, ó máa kówó náà ni. Tó bá béèrè owó lọ́wọ́ ẹ̀, á sọ dògbójú. Ìbẹ̀rẹ̀ ìrìnàjò olófo nìyẹn. Kékeré ló ti ń bá wọn lọ. Tó bá ti wá dàgbà, àwa dìngìrì, wọn á di ọmọ jàgbà by force by fire. Wọn kì í lọ́gàá, àwọn lọ̀gá everybody. Gbọ́ everybody, àtẹni tó jù wọn lọ, àtẹni tó lè sọ wọ́n nù nínú ayé, ọmọọṣẹ́ ni lọ́dọ̀ wọn. Dá wọn mọ̀, kó ṣọ́ra wọ́n tó bá níbi tó ń lọ. Ológo ráyè ọ̀rọ̀ ẹ̀yìn. Wọ́n wí pé wọ́n sọ pé ó yá, bọ́ síbí wá sọ tiẹ̀. Ológo ráyè ẹ̀, kódà kó má sí ₦1 lápò ẹ̀, ó rí ọjọ́ ọ̀la ẹ̀, ó mọ ibi tó ń lọ. Bó ṣe máa tẹ̀síwájú ló máa máa sáré ẹ̀, kò ráàyè wèrè. Ó ní time tí wọ́n ń jẹ iṣẹ́ yẹn. Pè mí tó bá wà interested láti ṣe, torí àwọn bàbá tó ń fún wa níṣẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ̀yà, ọ̀pọ̀lọpọ̀ wọn wọn ò ka nǹkan sí, ọ̀pọ̀lọpọ̀ wọn inú igbó ló ń gbé. Mi ní parọ́ fún yín. Ká tó lọ, ká tó bọ̀, tá bá tún dọ̀hún tán, ìnáwó ni. Support wa to support them. God will honour you too. Tó bá lóru iṣẹ́ yìí, má gbọ́rọ̀ ẹ̀yìn, má sọ̀rọ̀ ẹ̀yìn, má bá yàn jà. Ẹni tó bá bá ẹ jà, jẹ́ ó mọ̀ pé ò kì í ṣọ̀dẹ̀, ṣùgbọ́n má waste time pẹ̀lú wèrè. Ìtó bá gba kó fẹjú ẹ̀sùn jọba, fẹjú ẹ̀sùn jọba. Ìtó bá gba kó fẹjú ẹ̀sùn yàn, fẹjú ẹ̀sùn yàn. Àṣírí ni ọ̀rọ̀ ilé ayé yìí o, fẹ́ni tó bá mọ̀. Á jẹ́ fún yín lágbára Èdùmàrè.
Ọjà kàṣà mọ́mọ́ ní mo ṣe o. Ìyá mi bàbá o, wọ́n bí mi dá.
Èmi gangan mo tún túnra bí orúkọ mi ṣe ń ga sí.
Ìyá mi bàbá wọ́n bí mi dá.
Èmi gangan mo tún túnra bí orúkọ mi ṣe ń ga sí. Ẹ lọ wo ìyàwó tó bá jẹ́ olófo, ó máa ń kó bá ọkọ tó bá jẹ́ ológo ni o. Àfi tọkọ yẹn bá fẹ́ ìyàwó mi. Ẹ gbọ́ mi dáadáa, kò ní solution tó rágídí ló máa máa lò. Tó bá dé ilé àwọn ọkọ yẹn, á bà ọkọ yẹn jẹ́. Tó bá délé àwọn ìyá ẹ̀, á bàjẹ́. Tó bá délé àwọn bàbá ẹ̀, á bàjẹ́. Torí pé kí ni? Olófo ni, òfo ní ìpìlẹ̀ ẹ̀. Ẹ lọ wò wọ́n, aláwọn lọ̀gá òbí tiwọn fúnra wọn. Wọn kì í lẹ́nì kankan níwájú. Gbogbo ara wájú wọn, gbogbo ara wájú wọn pátápátá, wọn kì í nítumọ̀. Tiwọn nìkan ṣábẹ́ ẹni pé káyé di tiwọn nìkan. Ó wà lọ́kùnrin, ó wà lóbìnrin bẹ́ẹ̀. Ṣọ́ra o. Ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ lé ní pé àwọn lo iṣẹ́ kò dáhùn, wọ́n ti ní olófo níyàwó, wọ́n ti ní olófo lọ́rẹ̀ẹ́, wọ́n ti ní ológo, wọ́n ti ní olófo lọ́kọ. Olófo máa ń kó bá ológo ni, kì í jẹ́ kí iṣẹ́ dáhùn. Yàtọ̀ sí àwọn tó ti ta ògo ayé wọn fúnra wọn, yàtọ̀ sí àwọn tó jẹ́ wípé wọ́n ti gba ògo wọn lọ.
Ayé á máa gba ògo lọ́wọ́ ènìyàn nípa bíbọwọ́. Ayé á máa gba ògo lọ́wọ́ ènìyàn nípa pínpín oúnjẹ. Ayé á máa gba ògo lọ́wọ́ ènìyàn nípa fífúnyàn lówó. Ayé á máa gba ògo lọ́wọ́ ènìyàn nípa bíbáyàn ṣọ̀rẹ́. Ayé á máa gba ògo lọ́wọ́ ènìyàn nípa bíbánìyàn dòwò pọ̀. Wọ́n á sọ ẹ́ dẹrú, wọ́n á fẹ́ kó ẹ láyà jẹ, wọ́n á fẹ́ sọ ẹ́ dẹni ilẹ̀, wọ́n á fẹ́ sọ ẹ́ di dà bí mo ṣe dà. Ìwọ ló ò gbúdọ̀ gbà. Ẹ wá gbọ́ eléyìí dáadáa. Ológo kì í ráyè wàhálà. Ẹ lọ wòdì, ẹ lọ wádìí ẹ. Ẹ tún gbọ́ eléyìí dáadáa. Ẹ lọ wo ọkọ tó bá ti ń bá obìnrin jà. Ìwọ ò ní right láti máa bá ìyàwó ẹ jà. Tó ìyàwó ẹ bá jẹ́ olófo ènìyàn, tó bá fọ̀ sí category àwọn olófo, má bá jà o. Wọ́n máa ń sá fún wọn ni. Wàá fi lélẹ̀ fún ni o, wàá fi lélẹ̀ fún ni. Mi ní parọ́ fún ẹ. Ẹ lọ, ọkùnrin ò lágbára láti win ní obìnrin o. Ọkùnrin tó bá bóbìnrin jà tó lóun win ní, wèrè ni ẹ́. Ìdọ̀bálẹ̀ wa tó máa ń gbà yẹn, ó ti jẹ́ kó yé wa wípé ìyá wa ni wọ́n. Kó ya wèrè jù bẹ́ẹ̀ lọ, kó ya ìyá àta jù bẹ́ẹ̀ lọ, kó ya aṣẹ́wó jù bẹ́ẹ̀ lọ, ìyá wa ni wọ́n. Kó ya lágídí, kó ya lákatakítí, kó ya òpùrọ́, kó ya pretender jù bẹ́ẹ̀ lọ, ìyá wa ni wọ́n. O ò lè bá ìyá ìjà kò win, wàá sá fún ni. Tó bá ti ya alágídí ìyàwó, wọn kì í dúró tì í. Obìnrin tó bá gbọ́n náà kó yá ọ̀rọ̀ yìí lò. Tó bá ti ya alágídí ọkọ, wọn kì í dúró tì í. Ẹ lọ farabalẹ̀ kẹ́ wo gbogbo ọkùnrin tó bá sá fóbìnrin, kẹ́ wo gbẹ̀yìn àwọn obìnrin yẹn. Ìgbẹ̀yìn nǹkan máa ń padà ṣe wọ́n ni, kò sí wọn kì í mú jẹ. Ẹ lọ wò wọ́n. Mo ń sọ̀rọ̀ from research. Ẹ mọ̀ kí gbogbo àkọlé máa ń ṣe fídíò, gbogbo àkọlé máa ń rí mi live. I make research with my life, with everything. À ń ra mọ́tò, à ń kọ́lé yẹn, Ọlọ́run á ṣe. Know where you are going. Ìgbẹ̀yìn lójú. Ẹ lọ farabalẹ̀ kẹ́ wo gbogbo obìnrin tí ọkọ bá sá mọ́ lọ́wọ́. Àwọn obìnrin tó máa ń lọ aṣọ ọmọkùnrin lọ́wọ́ yẹn, tó máa lọ aṣọ ọmọ lọ́rùn, wàá pa mí ni, wàá lù mí pa ni, wàá ṣe gbá, wàá ṣàwo, tọkọ ò dẹ̀ ní fọwọ́ kàn. Ọkọ yẹn á kàn máa rẹ́rìn. Tó bá jàjà bọ́ lọ́wọ́ ẹ̀, ọ̀sẹ̀ 3 ọkùnrin yẹn ò ní wọlé. Ẹ lọ farabalẹ̀ kẹ́ lọ wò gbẹ̀yìn irú àwọn obìnrin bẹ́ẹ̀. Ìbẹ̀rẹ̀ wọn, ó lè dàbẹ́ ni pé wọ́n jẹ lọ, ó lè dàbẹ́ ni pé wọ́n jayé, ó lè dàbẹ́ ni pé yes, wọ́n rí gbogbo nǹkan tó fẹ́, wọ́n á jẹ ìgbádùn bó ṣe fẹ́, wọ́n á ṣe bó ṣe wù wọ́n, wọ́n á gbé ọkùnrin tó wù wọ́n, ìbáṣe ọmọdé sí wọn, ìbáṣe àgbà sí wọn, wọ́n á ṣe bó ṣe fẹ́. Ẹ lọ wo gbẹ̀yìn, ẹ máa padà bá wọn sunkún ni. Kò ń sọ̀rọ̀ àdúrà, kò ń sọ̀rọ̀ kínní kan. Ìwọ ọkùnrin tó bá ti kó sírú ọwọ́ obìnrin bẹ́ẹ̀, gbọ́ dáadáa, wàá gbàdúrà gidi ò, wàá dẹ̀ wẹ arọ́bí tó pọ̀, wàá wẹ ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ dànù. Mo sì máa sọ tàwọn obìnrin náà. Àwọn ọkùnrin kan náà wà tó jẹ́ wípé àgbákò ni. Ìmíì wà, ìyá ẹ̀ ló ba tiẹ̀ jẹ́. Ìyá ẹ̀ ti ta lẹ́rú fún ayé, ìyá ẹ̀ ti fi dógò nínú ìjọba òkùnkùn. Obìnrin ò ní mọ̀, ari fine boy abẹ́mọ, ara láyé abẹ́mọ, ara kíkanjú abẹ́mọ. Tó bá délé tán, ojoojúmọ́ ló máa fi máa mọ ìbànújẹ́, ló fi máa mọ korò, ló máa fi máa sunkún. Àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀, bó ti bẹ́ẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ lé ni. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ èyí tó jẹ́ kókó, because obìnrin pọ̀ ju ọkùnrin lọ, agbára wọn dẹ̀ ju tiwa lọ. Obìnrin ní agbára débi pé ọ̀rọ̀ wọn dàbí ejò. Ejò á tún máa ṣe ara ẹ̀. Tẹ́jò bá ṣá ara ẹ̀, ikú ni, kì í ṣàrùn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ obìnrin ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà nínú ìdààmú lè ní àwọn ló fi ẹnu ara wọn ṣépè ìdààmú sínú ayé wọn, torí àṣẹ ni. Agbára mẹ́jọ ń bẹ lára obìnrin, mo máa ń sọ. Agbára ẹyinjú wọn, agbára orí ahọ́n, agbára àyà, agbára àtẹ́lẹwọ́. Ọwọ́ yẹn ló fi máa ro bà, ló fi máa ro ẹ̀bà, ọwọ́ yẹn ló fi máa ro màlà, ọwọ́ yẹn ló fi máa fi iyọ̀ sọ́bẹ̀ tó máa jẹ. Wọ́n ní agbára ní ìsàlẹ̀ tó ń pè ní abẹ́. Ó máa gun àyà wọn, ó máa dé abẹ́ yẹn. Tó o bá débẹ̀, ara ò lè tù ẹ́ bọ̀rọ̀. Wọ́n ní agbára ìkúnlẹ̀. Tó bá ń gbọ́ ìkúnlẹ̀ abiyamọ, ọ̀rọ̀ ọjọ́ mi ni o. Wọ́n ní agbára àtẹlẹsẹ̀. That's why tó bá fẹ́ wọlé, àwọn baba ńlá wa, àwọn ìyá ńlá wa tó mọ̀ tó mọ̀ nǹkan tó ń jẹ́ obìnrin, wọ́n máa kọ́kọ́ bomi sí lẹ́sẹ̀, tó rọ́mọ̀ ìpẹ́sẹ̀ tó ń gbé bọ̀ yẹn ó nítumọ̀ ńlá. Lẹ́fìmárì tó máa ní pé ẹ lọ gbàdúrà, agbára fàyàlùyà.
Ohun tó fojú tó ń dà mí láàmú. Tó bá ti ń gbọ́ bẹ́ẹ̀ tí wòlíì sọ fún ẹ pé àǹtí ẹ gbàdúrà, agbára àfàyàlùyà èmi ni mo ní, àfi tí ò bá ń ṣe ọmọ ìlú mu, kóbìnrin yẹn gbàdúrà. Ọkùnrin tó bá ti sọ bẹ́ẹ̀ fún agbára àyà tó dojú ògo rẹ kọlẹ̀, Olúwa kó fi náà rún àwọn alálẹ̀, kó bẹ́ẹ̀ palẹ̀ wọn mọ́, ìṣẹ̀dá rẹ kó gbé ọ níjà. O ti gàyà tí ò yẹ kó gùn nìyẹn. Agbára ń bẹ láyà obìnrin. Ìkànṣó tí Ọlọ́run fún ọkùnrin òun ni agbára ọpọlọ. Ọkùnrin tí ò bá ti ní ọpọlọ ò lè ṣọkọ obìnrin. Kì í ṣe agbára lọkùnrin fi ń ṣọkọ obìnrin, kì í ṣagídí. You must be wise. Ọpọlọ ni Dáfídì fi ṣọkọ wọn o. Ìgbà tí Solomon náà apply wisdom, I'm talking of the Solomon in the Bible, ìgbà tó apply wisdom, ẹ mọ iye wọn tó kó sílé ni. Má jẹ́ kí n tàn ẹ́. Ẹlòmíà ní à nǹkan tó wà lábẹ́ òun dàbí tọmọrogùn. Ìyẹn kọ́ ló fi ń ṣọkọ obìnrin o. Wọ́n lè padà gbaṣọ lára ẹ̀, wọ́n lè padà jẹ́ osunkún pẹ̀lú nǹkan tó dàbí ọmọrogùn tó ju ẹ́ lójú yẹn. Ní nítorí pé tó bá rí ẹ, wọ́n ṣe ń fi ìka ṣe, ìka lásán wọ́n fi ń ṣe tí wọ́n á dẹ̀ wà òkè. Àbẹ́yìn òkè ń wo oríṣiríṣi lórí TikTok ni. Ọlọ́run ní jẹ́ kó bó lórí burúkú dòwò pọ̀. Tó bá pàdé ọmọ ìrọ̀lẹ́ ayé, àwọn ọmọ ọ̀sán gọrígọrí wàá mọ̀. Nǹkan tó gbé sábẹ́ kò lè torí ọmọ. Bórí ọmọ ṣe gbabẹ̀ jáde tó ṣèjọ́ kejì wọn tó gbàtàrà wọn jiná tán wọn tó wà mí. Àbí kí ló fẹ́ sọ? Meanwhile, just a finger lásán, wọ́n ti wà òkè ńgbà mí. We are talking about brain. If you don't have a good brain and a sense of humor, you can never be their husband. You cannot succeed as a man. Agbára káká òun kọ́ la fi ń ṣọkọ obìnrin ńlá, òun kọ́ la fi ń tolé. Sùúrù, ìwà pẹ̀lẹ́, but ìtí Ọlọ́run fún wa jù láti lò lórí wọn òun ni ọgbọ́n o. Ọgbọ́n ló máa ń di àṣẹ o. Ẹni tí ò bá lọ́gbọ́n tó lóun aláṣẹ lòun, ìta gbangba ló máa sun o. A ò ní sùn ta gbangba lójijì. Mo gbàdúrà fún gbogbo ẹni tó wo program yìí lọ́sàn-án yìí. Iṣẹ́ yẹn, ẹ lọ gbìyànjú ẹ̀, ẹ lọ gbìyànjú iṣẹ́ tí mo sọ fún yín yẹn. Iṣẹ́ tó ní agbára gan ni. 50-50. Tó bá rí iṣẹ́ yẹn ṣe, tó bá rí iṣẹ́ yẹn jẹ, ó ní ẹja àrọ̀, àwọn ẹja rogodo rogodo yẹn márùn-ún ni. Irú woro 50, ìyèrè 50, kórónú atare 50, edé wàá ṣàá pé 50, wàá ṣa ẹyin òróró 50. Tó o bá ti rí iṣẹ́ tọ́lọ́run bá ràn ẹ́ lọ́wọ́, tó o bá rí iṣẹ́ yẹn ṣe, kábíyèsí Elédùmarè, wàá dẹ̀ get ewé tó máa lò yẹn, á jẹ́ ewé òòjọ́ ni o. Ewé tó máa lò yẹn, àwọn kan á ní arẹ́yìn kò sùn, àwọn míì á ní akẹ́yìn sùsùn. Béèrè lọ́wọ́ àwọn eléwé ọmọ. Tó bá rí ṣe, wàá gbégbá ọpẹ́. Ohun tí mo ní fún wa lénìí nìyẹn.
Ìyá mi, bàbá wọn
Wọ́n bí mi dá, èmi gangan mo tún túnra bí, orúkọ mi ṣe ń ga sí. Thank you for your time. One love keep us together. See you some other time.
Bàbá ní bọ́wọ́ ṣe o.